Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ohun ojú mi rí lálágbọ́n bí mo délé máa rò nílé. Ọkùnrin lálágbọ́n o, obìnrin lálágbọ́n, àìmọye suspect lálágbọ́n, àìmọye officers lálágbọ́n, àìmọye on trial lálágbọ́n, gbogbo ìràwọ̀ lálágbọ́n, àìmọye sections lálágbọ́n, àwọn onífraud lálágbọ́n, crime section lálágbọ́n, àìmọye on training lálágbọ́n, àwọn oníbọ́kìrì lálágbọ́n, àìmọye bank manager lálágbọ́n, sabotage lálágbọ́n. Tí wọ́n bá mú ẹ dálágbọ́n, tọwọ́ ọlọ́pàá bá tẹ̀ ẹ́, oríṣiríṣi ìyanu á fi jẹ́. Narcotic section lálágbọ́n, wrong investigation lálágbọ́n. Òun ojú mi rí lálágbọ́n, bọ́wọ́ ọlọ́pàá bá tẹ̀ ẹ́, oríṣiríṣi ìyanu á fi jẹ́. Tọ́mọ mú ẹ̀wọ̀n nú cell tán, oríṣiríṣi àṣà ni wọ́n ń dá. Tọ́mọ wọn gbàlejò alẹ́, oríṣiríṣi àṣà ni wọ́n ń dá. Ẹ̀wọ̀n káwáyé káwáyé, ẹ̀wọ̀n tó sá tó sá, àlejò káwáyé káwáyé, àlejò. Ohùn mi ò jọ wọn Orlando Ọ̀wọ̀, ṣùgbọ́n mo iterate gbogbo àwọn categories of people tí Orlando Ọ̀wọ̀ sọ wípé òun pàdé nínú ẹ̀wọ̀n, nítorí pé ẹni tí ò bá bá wọn débẹ̀ kò lè mọ nǹkan tó ń ṣe lọ́hùn. Ẹ káàbọ̀ sí orí ètò Ó Deep Gan. Edition yìí jẹ́ edition tí ó gbomijé, tó lè gbomijé lójú èèyàn, torí tí èèyàn bá wo ìyà àìmọ̀dí tí wọ́n fi jẹ ọmọdékùnrin kan nígbà yẹn o, ó ti di young man nísìnyí, tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Ṣẹ́gun Olówóòkéré. Ṣẹ́gun Olówóòkéré yìí, ó ti di èèyàn tó jẹ́ pé Ọlọ́run kó yọ, Ọlọ́run jẹ́ kó bọ́ kúrò nínú ẹ̀wọ̀n, nínú ìdè, nítorí pé wọ́n ti dá ẹjọ́ ikú fún already. Ẹni tó pé kò tiẹ̀ nírètí mọ́ lórí kíni? Lórí ẹyin adìyẹ àti adìyẹ. Ọmọkùnrin dẹ̀ ní òun ò jí ẹyin, òun ò jádìyẹ, àkóbá ni gbogbo ọ̀rọ̀ yẹn bá dé. Ó ti ṣàlàyé lóríṣiríṣi wọn pẹ́yìn náà àti gbọ́ gbogbo bí kinní yẹn ṣe lọ. Ẹ tiẹ̀ gbọ́ náà, tó bá tẹ̀ wá jẹ́ pé ọ̀gbẹ́ni yìí, Ṣẹ́gun Olówóòkéré àti Máyọ̀wá, àbí kí wọ́n pe orúkọ ẹnì kejì yẹn, tó bá tẹ̀ jẹ́ pé wọ́n á jí adìyẹ tán dẹ̀ wá jí ẹyin, mi ò sọ pé ó lè dá o, ó lè ò dá o, kò dá kí wọ́n máa jalè o. Ṣé ẹ̀wọ̀n tó tọ́ sí wọn ní ẹ̀wọ̀n gbére? Kí tí ẹ ṣe ẹ̀wọ̀n gbére, ṣẹ́jọ́ kú ló tọ́ sí wọn ni? Yorùbá ní orí yẹyẹ ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. First, I want to congratulate the young man. Mo congratulate ẹ, mo congratulate ẹ, mo congratulate ẹ. Mo bá ìyá àti bàbá ẹ yọ̀. Orí ìyá ò padà lẹ́yìn ẹ̀, orí bàbá ẹ̀ ò padà lẹ́yìn ẹ̀. He was arrested at the age of 17, and tẹ́ bá wò ó dáadáa, age of 17 is a minor. That boy was a minor at that time. He was a boy at that time. Yet our judicial system, which is part of what I'll be talking about on this topic tonight, that boy was convicted at that age, 14 years in prison, 10 years on death row out of the 14 years. Ó ti kọ́kọ́ lò 4 years in prison kán tó ṣe wàá dájọ́ kú fún, ó ṣe wàá tún lò another 10 years. Abẹ́ẹ̀rí pórí ló kó yọ. Ìyẹn náà ń pè ní narrow escape. Orúkọ míì tó bá máa pe Ṣẹ́gun Olówóòkéré, òun ni Oríyọmí, ẹni orí yọ ó dilé, alias ẹni Ọlọ́run ò pa. Orí yèyé ní mògùn ta ìṣẹ̀ ló pọ̀. Ikú tó ń kojú gba ẹni, òwe ló ń pa fún ni.
Nítorí nǹkan tó ṣẹlẹ̀ sí Ṣẹ́gun yìí, àìmọye mọye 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 irú ẹ̀ tó ti ṣẹlẹ̀ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti ẹ̀ gbúrò wọn mọ́. Àìmọye tó jẹ́ pọ́n ti jẹrà sínú ẹ̀wọ̀n, àìmọye tó tiẹ̀ ti fi ronú kú dànù sínú ẹ̀wọ̀n. Ló ṣe jẹ́ pé ajá tó rí ilé ẹkùn tó bọ̀ ní ọ̀rọ̀ Ṣẹ́gun, orí ló kó yọ. Ṣẹ́ra ta wà ní ìta, àwa tá a rìn, tá a rìn lálàáfíà, tá a free láti move around, tá a ti dé ọ̀hún, àdẹ̀ní dé ọ̀hún, nǹkan tó máa fi di èrò ẹ̀wọ̀n, Ọlọ́run ní jẹ́ kó rí. But bá a ṣe ń gbọ́ ìròyìn àwọn tí wọ́n lọ síbẹ̀, ó kì í ṣe ibi tó dáa rárá. Wọ́n ní máàmù gàrí ò ṣe kó lọlé àná, ẹ̀wà ń ṣe oúnjẹ. Wọ́n ní tí wọ́n bá lọ sẹ́wọ̀n, á mọ̀ pé ẹ̀wà ò kì í ṣe oúnjẹ àjẹsùn. Tẹ́ bá gbọ́ sórí bọ̀ yẹn, àánú á ṣe yín, àánú á ṣe yín. Ẹ jọ̀ọ́, analytics channel wa yìí, ó ń sọ pé, ó fi hàn pé only a very small percentage ẹ̀yin tẹ́ ń wò wá lẹ ṣì subscribe sí channel yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣe ń gbọ́ mi, ẹ click like button, ẹ click subscribe yẹn, ẹ click ẹ kẹ́ dẹ̀ share fídíò yìí so that ẹ lè fi gbé channel wa lárugẹ, ẹ lè ran channel wa lọ́wọ́, àwọn ẹlòmíràn á tún lè máa rí wò. Ẹ ṣé gan ni. Orin Orlando Ọ̀wọ̀ ni mo fi wọlé. Mi ò lóhùn Orlando, ṣùgbọ́n ó ní nǹkan tó ju máyẹn náà rí. Ọ̀rọ̀ yẹn jọra wọn. Ó ní ojú òun rí lálágbọn, tóun bá délé òun á rò nílé. Ó wá bẹ̀rẹ̀ sí ní categorize wọn: ọkùnrin lálágbọn, obìnrin lálágbọn, ọmọdé lálágbọn, alàgbà lálágbọn, suspect lálágbọn, officer tó jẹ́ officer, bóyá police ni o, bóyá immigration ni, bóyá custom lálágbọn, àwọn trial, gbogbo ìràwọ̀, that is gbogbo nǹkan tí bàbá yẹn rí. Ẹ̀yẹn tó bá wà old enough láti mọ ẹni tó ń pè ní Orlando Ọ̀wọ̀. Orlando Ọ̀wọ̀ ò ní méjì, kò pé méjì, is a very great singer tó dẹ̀ máa ń kó àwọn orin tó mú ọgbọ́n, tó móye dání. Bọ̀gbà títí ẹ dé bá mi ì tẹ̀rù pé bàbá yẹn recover títí tí wọ́n fi kú. I don't know, I don't think so. Tó yẹ pé wọ́n ti bàbá yẹn mẹ́wọ̀n ní ọdún yẹn lọ́hùn. I was in my secondary school in those days. I think it must have been in the 80s ní bàbá yẹn lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n orin yẹn, ó wà very instructive, ó lè sound entertaining in a way ńgbà tó sọ pé ẹ̀wọ̀n káwáyé káwáyé. That's ṣé èèyàn tó ń kọ praise worship nílé ẹ̀ kò mọyì o, nítorí nínú àwọn ẹ̀wọ̀n yẹn, wọ́n máa ní fellowship. Ṣe àwọn ọ̀daràn gidi wà, àwọn ẹlòmíì tó dẹ̀ jẹ́ pé àkóbá àdábá ni, àtàwọn tí wọ́n kàn kó ẹran mérò tó kó wọn nígbà táwọn kékeré, wọn máa ná kórójà. So they will be forced to do praise worship, they will be forced to go to chapel, they will be forced to sing sometimes. Àwọn tó ń bá nú ẹ̀wọ̀n, oríṣiríṣi nǹkan ló máa ń fojú wọn rí. Wọ́n máa ń sodomize àwọn ẹlòmíì gbà míì tó jẹ́ pé wọ́n máa ń bá yìn wọlé fún àwọn ọkùnrin tó máa ń tí nǹkan bọ̀ nǹkan fúnra wọn. Kẹwàá wo nǹkan tí ọmọ 17 years tójú ẹ̀ máa rí at that time, ní nǹkan tí ò mọ ọwọ́, gẹ́gẹ́ bí nǹkan tó sọ, kò mọ́wọ́ kò mẹsẹ̀, wọ́n yí mọ́ lọ́wọ́ ni, wọ́n rò pẹ́yìn ni. Mo ṣe ń bá yọ pé Ọlọ́run fún ní second chance, God of second chance. Lórí ọ̀rọ̀ Ṣẹ́gun Olówó Òkèrè yìí, recently, I think wọ́n ti bẹ̀rẹ̀ awuyewuye yẹn ní àti kí ṣe awuyewuye náà, wọ́n ti ń gbégbèsè láti end of last year, wọ́n tún ṣe wá release ẹ̀ ní new year yìí. Gbogbo nǹkan tí boy yẹn narrate pátápátá, young man yẹn narrate, ó ti di young man nísìnyí. Wọ́n fi sí death row fún armed robbery, death row fún armed robbery, armed robbery, armed robbery. Ó narrate gbogbo experience ẹ̀. Wọ́n nítorí pé wọ́n rí wooden gun kan, wọ́n kó òun àti Sunday Morakinyo tán jẹ́ accused ní Ọ̀yàn, ní Odò Ọ̀tìn Local Government ní Ọ̀ṣun State, 2010. Ọ̀nà mú wọn fún robbery. Tẹ́ bá dẹ̀ gbọ́ story yẹn, mi lè máa break it down bí ó wà heart rending, ṣé wrenching, heart wrenching or heart rendering. Ọ̀nà jí ẹyin àti adìyẹ Nàìjíríà yìí, tó yẹ pé àwọn èèyàn ti ń kó mílíọ̀n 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 gbà yẹn, tó yẹ pé wọ́n work freely. Kátẹ̀ ní pọ́n ti wàá ṣe yẹn kọ́, kátẹ̀ ní pé wọ́n ṣe, wọ́n dẹ̀ ṣẹjọ́ ẹ̀ títí títí tí a judge of the Osun State High Court ní Kirun, judge ni o, kò ṣe magistrate o. In fact, I mean, apologies to magistrate, he is not just an ordinary person. Lawyer ṣáà ló máa ń di judge àti magistrate.
Wọ́n dẹ̀ dájọ́ kú fẹ́ni tí wọ́n ní kó jẹ́ adìyẹ àti ẹyin. Gbogbo èèyàn wá sọ sí pé báwo ló ṣe jẹ́ ẹyin adìyẹ, ẹyin adìyẹ? Wọ́n jẹ́ ẹyin, wọ́n jẹ́ adìyẹ, èèyàn kankan ò kú. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ń rò pé wọ́n yìí ni wọ́n sọ pé wọ́n bá ìbọn ní wọ́n kà ìbọn kan mọ́ wọn lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ bí account Morákinyọ̀, àkóbá ni ọmọ kan ló kàn sọ nínú àwọn tí wọ́n mú, tí wọ́n ọmọ tó ń dẹ́ṣẹ̀, wípé olóore ó wà lára wọn. Tó bá tẹ̀ wá rí bẹ́ẹ̀, jọ́ọ̀jì yẹn náà dẹ̀ bímọ o. Nílùú táwọn èèyàn ti ń jí billions of naira, tí wọ́n ń flaunt ẹ̀ lójú wa, tí wọ́n dẹ̀ ń wùwà ta ló máa mú mi, tí wọ́n dẹ̀ ń wo àwa tó kù bí ẹni pé àwọn ga ju òfin lọ. Ìdí tèmi ṣe fẹnu sọ̀rọ̀ yìí òun ni pé ó fẹ́ jọ pé kì í ṣe òfin kan ṣoṣo là ń lò Nàìjíríà. Òfin kan wà tó dà pé bí it's as if we have like two different sets of laws in operation ní Nàìjíríà. Ìkan for the rich, èkejì for the poor. Nítorí tí ò bá jẹ́ pé kan wà for the rich ni or for the poor, à ń gbọ́ àwọn èèyàn tó ń kó billions, 82 billion, 50 billion, 30 billion, 100 billion, 10 billion, kò dẹ̀ sí kankan tó ṣẹlẹ̀ sí wọn. I'm not justifying any level of crime. Even ìwé mímọ́ sọ, ó ní gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀, all wrongdoing is sin, but at least there should be just weight and just measures. Ah ah. At this juncture, let me thank and praise the good effort of actress Biola Adebayo, torí pé this case gained traction, this Olówóòkéré case gained traction in December lẹ́yìn podcast tí actress Biola Adébáyọ̀ tó ṣe pẹ̀lú àwọn parents Olówóòkéré, tó ṣe pẹ̀lú bàbá àwọn parents Ṣẹ́gun, níbi táwọn òbí ẹ̀ tó ti ń sunkún, tó ń bẹ̀bẹ̀ fún àánú lórí ọmọ kan ṣoṣo tí wọ́n bí, ọmọ kan ṣoṣo, one and only child tí wọ́n ní. Tẹ́ bá dẹ̀ tún gbọ́ kúlẹ̀kúlẹ̀ sórí yẹn, wọ́n ní uncle Ṣẹ́gun òun ló ṣe àkóbá yẹn fún òun, ló wá ń di ọ̀rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Lẹ́yìn tó gbé news yẹn jáde ní àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Governor Adémọ́lá Adélékè Jackson ló bẹ̀rẹ̀ sí ní rìn sọ̀rọ̀ yẹn títí governor tó fi grant ọmọkùnrin ní pardon. Uncle ẹ̀, uncle títí ẹ̀, ẹ̀gbọ́n, bóyá àbúrò ló jẹ́ fún bàbá ẹ̀, bóyá ẹ̀gbọ́n bàbá ẹ̀ ni wọ́n sọ pé òun ni accuser ẹ̀. Kí la fẹ́ pe léyìí? Tí a bá lọ sí court, ṣe bí wọ́n ní court of justice ni? Ṣé justice la fẹ́ pè yẹn ní àbí injustice? Tí ò bá ṣe pé Ọlọ́run nínú àánú ẹ̀ àti orí tó kó bọ̀wọ̀ èèyàn, narrow escape. Ẹ wá gbọ́, kí ni àwọn nǹkan tí a lè mú yọ fún àwùjọ tó lè wúlò fún wa lọ́jọ́ iwájú nínú case Ṣẹ́gun yìí? Nítorí Ṣẹ́gun sọ, ó ní wọ́n tọ́ṣọ̀ òun àti Múrákìyọ̀. Kí ni ó dé tó jẹ́ pé àwọn ọlọ́pàá wa, wọ́n máa ń tọ́jú àwọn suspects láti máa confess sí crime tó jẹ́ pé wọn ò mọwọ́, wọn ò mẹsẹ̀, so that wọ́n á lè ìyẹn gan-an tó máa lò against àwọn suspects yẹn in court? That's a common practice by police and it is wrong. Instead kí àwọn police yẹn kí wọ́n ṣe investigation, kí wọ́n lọ wá kúlẹ̀kúlẹ̀ dé ọ̀rọ̀ yẹn, they will be forcing the accused to confess. Yeah, ó yẹ kí wọ́n interrogate accused, but torture is not supposed to be a means of extracting the confession of the accused. Tó bá sọ nǹkan tó fẹ́ sọ, tó bá purọ́ sí, ẹ̀yin lẹ́ máa fi investigation yìí wá jáde bóyá òótọ́ ló ń sọ àbírọ́. And that calls to question our policing and judicial system across the federation, all over ni o, kì í ṣe lọ́sùn State nìkan ló ti ṣẹlẹ̀, all over, all police stations. Torí force yẹn ṣáá ṣẹ̀mọ̀, wọ́n fi force sára Nigerian Police Force. Wọ́n á wá máa gba statement lọ́wọ́ àwọn suspect under duress. Even gbà míì gan, tí wọ́n bá enter kíní case yẹn sínú charge sheet wọn, àbí mi mọ̀kọ́ tó máa ń pe kíní yẹn, ẹ̀ṣẹ̀ tẹ́ni yẹn gan ò ṣẹ̀, wọ́n á bá fi kún. Ẹ̀ṣẹ̀ tí ò confess sí, wọ́n á bá fi kún, wọ́n á kọ́ sí, dípò kan ṣe investigation, dípò kan get facts wọn right. Ọmọ Ṣẹ́gun yẹn dẹ̀ sọ̀rọ̀. Another thing tó ṣẹlẹ̀ pẹ̀lú case yẹn tí mo níran òun ni pé ó ní wọ́n ní kí bàbá òun lọ wáyé owó kan wá, and that calls to It brings me to the question of bail, paying money for bail. And then ká ní pé bàbá yẹn rówó yẹn ni, tó kó rí i pé bóyá arúkọ báyìí bá ti ṣẹlẹ̀ sọmọ yẹn. Offence tí ọmọ yẹn ṣe as at that stage, wọn tí charge ẹ̀ fún armed robbery, so ó sì wà bailable. Kì bá ti pẹ́ tó yẹn lẹ́wọ̀n, but torí pé bàbá yẹn ò rí owó yẹn pé, mo dẹ̀ mọ̀ pé wọ́n ti dùn, kì í ṣe pé wọ́n pretend pé wọ́n rówó yẹn pé, ló wá fi lo 4 years àkọ́kọ́ before conviction. Ó kọ́ lo 4 years, 4 years. Tẹ́rí kíní kan máa ń ro nǹkan kan tí wọ́n bá ní pé kí wọ́n bá fẹ́, tí ọkọ bá kú, tó bá ní kán ṣe one minute silence, ìgbà yẹn lèèyàn máa mọ how long one minute is. One minute, 4 years là ń sọ yìí of somebody's life, kó tó tún wá fi 10 years kún. Tó tiẹ̀ tó bá mọ̀ pé okay, after 14 years òun máa jáde, wọ́n dájọ́ kú fún ni. Anything could have happened. Tó bá jẹ́ pé ibi tí wọ́n ti máa ń tètè ṣe execution ni, torí wọ́n ní our prisons are full of people tó ti wà lórí death row. Kò sí governor tó fẹ́ sign death kìíní wọn. This boy at the age of 17 was arrested and prosecuted. Irú kí la fẹ́ pé? Ṣé carriage of justice yẹn ni àbí miscarriage? Ṣé èèyàn tiẹ̀ worse ju miscarriage lọ nìkan tó máa mú ẹ̀mí ẹni tó jẹ́ adìyẹ àti ẹyin? Kátẹ̀ ló ṣe ni, kátẹ̀ ló ṣe ni. Mi sọ pé right láti ṣe, kátẹ̀ ló ṣe ni. Yet we have all the big politicians, we have people in society getting away with heinous crimes. Wọ́n ti waste 14 years of that boy's life. Ká dúpẹ́ pé wà láàyè. Kí ni compensation fún boy this time around nsìn? Of course, when I listen to his interview, ó lóun ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ anybody for anything, because ó ti ẹ̀yàn tó ti lọ sẹ́wọ̀n, ṣẹ́mọ̀ ẹlòmíì lè wò pé ó weak àbí nǹkan kan, but ṣẹ́mọ̀ he is just happy to be free. And I must at this point also thank the governor of Osun State, because tí governor ò bá intervene, kò sí nǹkan tó lè, only the governor can grant such a pardon. Àwọn èèyàn púpọ̀ ló wà ní condition tí Ṣẹ́gun wà ń sìn, ló wà ní condition tí Morákinyọ̀ wà. I only hope that wọ́n tẹ̀ lórí Morákinyọ̀ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ sí lọ́pọlọ ní kínní. Mo pray pé mo tẹ̀ wò báwọn ṣe ṣe ọ̀rọ̀ Ṣẹ́gun tí wọ́n ṣe ṣe ti Morákinyọ̀ papọ̀ mọ́. Báwo ló ṣe jẹ́ tó ṣe jẹ́ pé wọn ò kárí, wọn kó case yẹn papọ̀? I hope something is done about Morákinyọ̀'s case as well. Ẹ rántí SARS, kọlọ́pàá àwọn àlù tó yẹ kán ṣe ìdáàbòbò fún yàn. Ọlọ́pàá gbọ́dọ̀ jẹ́ ẹ̀rù fún àwọn ọ̀daràn ni, kò gbọ́dọ̀ jẹ́ ẹ̀rù fún aráàlú. Ìyẹn náà ṣe máa ń sọ pé police is your friend, ọ̀rẹ́ aláàrú lọ́lọ́pàá. Kò yẹ kán jẹ́ terrorist, pé táwọn èèyàn bá ti gbúrò wọn báyìí, ìbẹ̀rù máa dé. Ìbẹ̀rù ló yẹ kán jẹ́. Ó yẹ kán jẹ́ bíi sọ́kọ̀, kán jẹ́ bíi peace. Táwọn èèyàn bá rí wọn, kán feel protected, kán feel relax. Kó jẹ́ àwọn ẹlẹ́wọ̀n náà máa ní ìbẹ̀rù pé ọlọ́pàá wà ní àyíká o, tí wọ́n máa máa bẹ́ kiri. Àbẹ́ ìrántí ní those days, ní late 70s, early 80s, ọ̀nà kóyàn mọ́rúgà ní tètè mọ́ ní kékeré náà, ṣe mọ̀ street language pé ọkọ̀ ń rojà, wọ́n rojà ẹ̀ ní ìrọ̀lẹ́ ńgbà míì, ẹ̀kàn dè rí wọ́n ti wọ́n kàn gbé police vehicle á dẹ̀ kọ́ àwọn ẹlòmíì, wọ́n ti bẹ̀ dèrò ẹ̀wọ̀n tó wọ́n máa gba bail wọn, wọ́n fi wọ́n ṣe business ńgbà míì. Nǹkan tí mo fi fẹnu sọ̀rọ̀ yìí òun ni pé our policing system, nítorí ọlọ́pàá, àwọn adájọ́ kan náà lọ sí ìgboro tán lọ́wọ́ arrest àwọn ọlọ́pàá, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ló ti bẹ̀rẹ̀. So this situation is actually àwọn ọlọ́pàá ní gangan ní ikú ẹ̀dá, and at least adult ni wọ́n gbà síṣẹ́ police. Tí àwọn ọlọ́pàá tí wọ́n rán àwọn ọmọ yìí lẹ́wọ̀n, ṣé wọ́n ní ọ̀n ní ọmọ tí wọ́n ní, wọ́n ní ẹbí tí wọ́n ní? Ṣé wọn ò bímọ ni wọ́n fi ní ìtara? Our policing system sucks. Our policing system, ha, because ṣé mọ̀ tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí ẹlòmíì, èèyàn kan máa ń gbọ́ bí story ni. Tẹ́ bá notice, tó bá ní pé ah, accident ṣẹlẹ̀ ní Ogun State, ẹ má jẹ́ kí n sọ ní state kan pé èèyàn 10 kú, ordinary news ni o, torí pé èèyàn 10 kú ló gbọ́ sétí. But wọ́n ní accident ṣẹlẹ̀ ní ọkọ̀, dárúkọ bẹ̀yẹn, kó wá súnmọ́ ibi tí wọ́n wà tàbí ládùúgbò ẹ̀, atara gírì, because it's closer home. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn pé ó máa súnmọ́ mi. Tí a bá ń ka pépà, tó bá ní nǹkan kan ṣẹlẹ̀ bóyá ní state yìí ní àbí nǹkan kan, tó bá fi lọ jẹ́ pé area yìí ni wọ́n mention you, that story becomes relatable. It now has more meaning to you than pé kọ́kọ́ sọ pé five dead, 10 dead or 10 persons injured.
Ó ní joke kan tó máa sọ, joke yẹn ó sápá mi lórí sí ni. Wọ́n ní pé ẹ̀yin mélòó lẹ wà nínú mọ́tò? Ó ní àwa bóyá àwa 10 àti kinní kan àti ẹ jẹ́ kí n pè lọ́lọ́pàá kan, but ó dà pé tribe kan ni, because I don't want to say the tribe. Mo máa ń hate àwọn funny kinní bẹ́ẹ̀ yẹn. Ṣé èyí tó sọ yẹn, tribe tó sọ yẹn, ẹ jẹ́ kí n pè lọ́lọ́pàá, ṣé ọlọ́pàá yẹn ò kì í ṣèyàn ni? I'm very happy that at least something good came out of Biola Adebayo's effort. Biola, if you come across this video, kudos to you, at least for giving those people a platform. And to the governor of Osun State, there are a lot more of this kind of cases in your domain, and all governors in Nigeria. I know that our justices máa ń go round the prisons from time to time láti they review some people's cases, wọ́n máa ń dá àwọn èèyàn sílẹ̀, wọ́n máa ń ṣe, but èèyàn gbọ́dọ̀ jẹ ìyà fún ẹ̀ṣẹ̀ àìmọ̀, kí àyẹn wá jẹ́ pé ìyà tó já sí ikú. It's very touching. Ikú la pè é now, death row, death row, death row. Now, bá ṣe ń sọ̀rọ̀ yín sìn, it seems as if it's ó ṣẹlẹ̀ lọ́sùn State, but nísìnyí àwọn ẹbí Morakinyo àti ẹbí, let me say Morakinyo is still there, àwọn ẹbí Ṣẹ́gun, he who feels it knows it. Àwọn náà mọ impact tí kíní tó ní on them. I hope our police, because our police náà kò ṣáà pé human beings ni wọ́n, àwọn náà bímọ, àjọ ń gbé láwùjọ ni. We thank you for the good job that you are doing, putting your life on the line to protect the rest of us. But please do your work with good conscience. Gbogbo nǹkan kọ́ lówó, gbogbo nǹkan kọ́ lówó, gbogbo nǹkan kọ́ ni owó. Ọlọ́pàá dẹ̀ bọ́ sí gbòòrò, wọ́n á dẹ̀ pack àwọn èèyàn, wọ́n á dẹ̀ lọ tì wọ́n mọ́lé, wọ́n á máa wá gba bail wọn. Táwọn bá wá gba bail wọn, how is people's freedom business for the police? Wọ́n á dẹ̀ máa sọ fún àwọn ayọ̀ kàndánù rẹ̀ sí. It's true that the police usually comes through to this in disciplining their own. Àrítàn gbaṣọ lọ́rùn àwọn ẹlòmíì nítorí pé àwọn kìíní yẹn jáde síta ní ṣe báyìí. Social media làwọn èèyàn fi fóònù capture wọn. Ìgbà tí ò sí social media ńkọ́? Ṣé mo iye èèyàn tó yẹ pé wọ́n ti rope nǹkan mọ́ lẹ́sẹ̀, ẹlòmíì tó yẹ pé kò ṣẹ̀, bóyá wọ́n gbà nǹkan lọ́wọ́ ẹ̀ ṣe gbogbo á pè lólè, wọ́n lè yìnbọn fún gan. Ẹ gbọ́ stories àwọn ti SARS ni. Ẹ rí bí gbogbo àwọn èèyàn ṣe ń jáde tí wọ́n sọ experience wọn tó fi jẹ́ pé iná ràn ṣápá àwọn ọlọ́pàá ká ńgbà tí gbogbo wàhálà ẹ̀ ṣẹlẹ̀, ṣápá àwọn ká mọ́, wọ́n sá jìnnìjìnnì, ìmí inú wọn bọ́ uniform dànù. Bẹ́ẹ̀ àwùjọ kan náà lájọ wà, ọjà kan náà lájọ ń ná, ilé ìkan náà làwọn ọmọ wa jọ ń lọ. So àwa náà la tún máa ṣe man's inhumanity to man, tá tún máa fìyà jẹra wa, tá tún máa ṣe gbogbo, tá máa ṣe jàǹbá fún ara wa. If not for social media, if not even with social media gan pàápàá, ṣe bọ́lọ́pàá ló múyàn tó múyàn lọ sí the POS tí wọ́n máa ní pé kó wọ́n kó wa lọ fàwọ́ yọ nígbà tí pé wọ́n lọ sí school. Ọlọ́pàá kó tó di pọ̀rọ̀ POS dé, ọlọ́pàá máa ní káwọn èèyàn ṣe transfer. Ṣé ọlọ́pàá yẹn ò mọ̀ pé wọ́n ní ọlọ́pàá tí ó gbé adìyẹ, ṣé ó máa ń pé òun mọ̀ nǹkan tí wọ́n ṣe fẹ́ni tó bá gbàdìyẹ ni? Ní ayé ìgbà kan, máa ní kán transfer owó sí àkáǹtì ẹnìkan tó dẹ̀ wà traceable. Nígbà tí mo kéré in late 70s and early 80s, tí bàbá mi bá ń drive lórí expressway, sometimes wọ́n máa ń ní nígbà yẹn wọ́n máa ń fi àgbá ni wọ́n máa fi ń ṣe bus, wọ́n máa fi ń ṣe checkpoint, not bus stop, checkpoint. Wọ́n máa fi àdá àwọn àgbá, wọ́n wá gbé ọparun tàbí nǹkan kan ṣá, wọ́n á fi gbé gíga tàbí gé àwọn 2x4 àbí 2x2 yẹn náà, let's say 2x4, wọ́n máa gbé sórí ẹ̀. In fact, nígbà míì tẹ́ bá dé checkpoint yẹn, ó lè jẹ́ lẹ́ẹ̀mejì ní títì yẹn o. Ìkan báyìí, wọ́n á gbé gidi kan bíbá ẹ̀, wọ́n tún lọ gbé gidi kan wájú, àwọn kan á tún lọ dúró débi pé o ò lè escape mẹ́tẹ̀ẹ̀ta in case tó wáyé pé ẹnìkan fẹ́ sọ pé òun fẹ́ yọ ọmọ ọ lọ́wọ́. Ó ní bọ́n ṣe máa position. In fact, tó bá kúrò lọ́dọ̀ kan, mọ́tò yín ẹ̀ mórí gba báyìí, ẹ máa ṣe bí ẹ ń ṣe zigzag ní tẹ́ tó lè ráyè yọ lọ. Nígbà tí ojú bẹ̀rẹ̀ sí ní wà lára wọn, tójú ń ká wọn, ẹ̀ mọ́kọ́ tó wọ́n ṣe, ibẹ̀ lajá ọlọ́pàá ti bẹ̀rẹ̀. Ajá ọlọ́pàá á wá mú àwọn civilian bí àwọn bó ṣe bà system yẹn jẹ́ lẹ́ ń gbọ́ yẹn o. Ó lè ti ó tún lè láwọn ìrírí míì táwọn tó tún jọ àwa yìí lọ tí wọ́n rí o. I'm talking of 70s, 80s now.
So àwọn ajá ọlọ́pàá yẹn, torí nígbà kan wọ́n bẹ̀rẹ̀ sí ní raid wọn, tó bá raid tí àwọn ọ̀gá wọn àbí àwọn task force wọn tó bá raid wọn, tó bá ti gbówó lápò wọn, wọ́n máa gbaṣọ lọ́rùn wọn ni. So in order to avoid that, ẹ wá rí tó máa mú civilian kan tó yẹ pé civilian yẹn ló máa bá wọn gbowó. Ṣé civilian tó níṣẹ́ lọ́wọ́ ló ń bá wọn gbowó, tó jẹ́ pé ó ti lọ síbi iṣẹ́ tiẹ̀, àbí irú civilian wo? Àwọn agbèrò, tout, ajá ọlọ́pàá náà pè wọ́n. Òun ló fi jẹ́ pé right now àárín kankan ṣe sí. Tí ẹ bá bá agbèrò jà, àbẹ́nìkan tẹ bá bá ọmọ gbòòrò jà, tẹ bá dé police station, kò sí nǹkan tó lè ṣe in most cases. I don't know if it has changed now. Ẹ kàn déédéé rí pé tún rẹ́ni ẹ̀ ń gbòòrò lọ́jọ́ kejì ni. Wọn ò ní bẹ̀rù kankan ní bus stop, ní most bus stops, látìgbà táwọn task force wọn mímọ́ kọ́ tó máa ń pè wọ́n tó ti bẹ̀rẹ̀ sí ní raid àwọn ọlọ́pàá yẹn ní àwọn more than 10, 20 years ago, yeah, more than 20, 10, 20, 25 years ago, ní bus stop, àwọn agbèrò yìí náà, àwọn náà máa bọ́ ọlọ́pàá gbowó. So wọ́n ti dìkan náà, wọ́n jíjọ ń jẹ, wọ́n jíjọ ń mu. Ṣé ẹni tó bá wọn gbowó, ṣé kò ní níṣẹ́ àti ẹ̀ ní iṣẹ́ òòjọ́ ti àwọn agbèrò yẹn nìyẹn? Àwọn ọlọ́pàá kan dẹ̀ wà tó yẹ pé wọ́n ṣe bá sábà mú ni. In fact, ní area tí mo gbé lẹ́kọ̀ọ́, ǹjẹ́ mọ̀ pé woman kan wà bẹ̀, wọ́n ló máa ń dá àjọ ojúmọ́ níye tán pé owó yẹn gbà, owó yẹn máa pọ̀ gan. Woman police yẹn, kí dẹ̀ ṣe woman police yẹn nìkan. I believe a lot of people can relate with this. Tó yẹ pé ó níye àjọ, civil servant ní o, kì í ṣe nínú owó oṣù ẹ o, nínú owó street yẹn. So ṣé yẹn kọ́ ló ń pè ní àwọn apanilẹ́kúnjayé? Iṣẹ́ nìyẹn lè wá gbowó owó ẹkún kó wá kóhun wá fi rajà ẹ̀rín ni? I don't think even kó tó bá tiẹ̀ jẹ́ pé àtúbọ̀tán ni. And that's why sometimes, torí this one is not just the case of the miscarriage of justice by that justice, that by that bóyá kí ni àwọn ṣe justice yẹn náà ni adájọ́ yẹn, even from the hand of the police, according to Segun's father, nítorí pé wọn ò rí owó yẹn, owó yẹn ò pé. So that's why you sent ọmọlọ́mọ, you sent him to prison. Not just prison, this guy ended up on the death row. Ṣe rí lọ́pọ̀lọpọ̀ gbàǹgbà mi, àwọn èèyàn kan wà tó pé wọn ò tiẹ̀ ní wọn láìkọ́ ọlọ́pàá. Àwọn òbí kan wà tó tẹ̀ ní jẹ́ kí wọ́n ṣẹ́ ọlọ́pàá, torí wọ́n máa ń bìí pé àtúbọ̀tán wọn ó lè má dáa. I don't have anything against the police, just because nígbà míì tó bá rí àwọn ọlọ́pàá, wọ́n máa believe pé, in fact, some things they believe happens to them happen to them towards the end of their life. So yẹ pé àwọn èèyàn máa sọ pé àwọn ọmọ kan tó ti ṣe ṣé ọlọ́pàá nìkan ṣe bí táwọn ọlọ́pàá la rí. Exactly nǹkan táwọn ọlọ́pàá ń ṣe ní street, òun náà ni everybody ń ṣe ní offices wọn. So I'm not talking just about the police. That's just the system. The only thing ni pé àwọn ní the power of the gun. Ṣé mọ̀, wọ́n lè threaten ẹ̀, ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ ńgbà míì. Ṣe àìmọye èèyàn tó ti pàdánù lórí pé bóyá ẹ sábà mú ₦100, ₦200 tó máa ń gbà táwọn onímọ́tò máa ń fún wọn tó máa ń rọ̀nà kọjá. Well, congratulations to Ṣẹ́gun, but this calls for sober reflection ní àwùjọ wa pé àwa ara wa, ẹ má jẹ́ àṣẹra wa báwọn yìí mọ́. Don't let us keep doing this to ourselves. Ẹ ṣé gan ni tẹ́ wo fídíò yìí dé point yìí. Ẹ jọ, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, algorithm wa àbí analytics ó ń sọ pé only a few of the people tí wọ́n wo fídíò wa ni wọ́n subscribe. Please subscribe now. Click that subscribe button, click the like button, so that this video will be recommended to other people as well. And please share. Ẹ ṣé tẹ́ tẹ́tí sí mi. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀.